Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni bí àwọn nǹkan tí ó yẹ kí àwọn obìnrin máa ṣe láti take care abẹ́ wa, which includes ibi tá a ti ń tọ̀, then ibi tá a ti ń ṣe period, tí a ti ń ní sex, then rectum wa tó yẹ ibi tá a ti ń yàgbẹ́, torí ihò mẹ́ta ni àwọn obìnrin ní. The first one, níbi tá a ti ń tọ̀. Tí a bá notice pé a ní problem pẹ̀lú tọ̀ wa, bẹ́ẹ̀ ni pé tá a bá ń tọ̀, ó máa ń burn, or tá a bá ní pain pẹ̀lú tọ̀ wa, ó yẹ ká fi tó dókítà wa létí. Or tá a bá rí ẹ̀jẹ̀ tí ń ṣe pa wà nínú nǹkan oṣù wa, àbí a ti reach menopause, tá a kàn déédéé rí ẹ̀jẹ̀ nínú ìtọ̀ wa, ó yẹ ká fi tó dókítà wa létí kó ṣe àyẹ̀wò tó tó fún wa. Then òbò wa, ibi tí a ti ní àṣepọ̀ pẹ̀lú àwọn ọkọ wa àbí àwọn olólùfẹ́ wa, àti ibi tí a ti ń ṣe period, ó yẹ ká take care ibẹ̀ yẹn náà, ká rí i pé à ń fọ̀ déédéé. Wọ́n ní kò dáa kí a máa fi ọṣẹ fọ inú òdì wa. A lè fi ọṣẹ fọ ìta, but wọ́n ní kò dáa kí a máa fọṣẹ fọ inú ẹ̀, torí òbò wa bíi oven, self cleaning oven ni. Ó ní àwọn bacteria kan tó máa ń fight off infection. Tá bá dẹ̀ fi ọṣẹ fọ̀, a máa pa àwọn bacteria yẹn rẹ́, tó yẹ pé wọ́n ní lè fight infection tá bá ní. So ká dẹ̀ máa ṣàkíyèsí tá bá ní anything tó ń ṣẹlẹ̀ lábẹ́ wa, ká máa ṣàkíyèsí ẹ̀, ká fi tó doctor wa létí, because nǹkan kan wà táwọn òyìnbó ń pè ní UTI, urinary tract infection. A sábà máa ń ní àwọn symptoms tá a lè rí tá a bá ní irú nǹkan bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni pé ká máa tọ̀ jù ṣúkẹ́ṣúkẹ́, ká máa tọ̀ jù, ká máa tọ̀ ní gbogbo ìgbà, kó yẹ pé a tọ̀ ń sìn àti tún fẹ́ tọ̀, so ká fi tó doctor wa létí. Or tí a bá ní pain pẹ̀lú sex, tá a bá ń bá àwọn ọkọ wa láṣepọ̀ tó ń dùn wá, wọ́n ní symptoms of UTI, ká fi tó doctor wa létí. Or tá a bá notice pé òbò wa pọ́n ròdòròdò àbí a ní rash níbẹ̀, kí a fi tó àwọn doctor wa létí. Then UTI ńgbà míì, títọ̀ wa, tá a bá tọ̀ tó bá wà cloudy, tó dàbí milk, wọ́n ní kò dáa. Or tó bá ń rùn, tá a bá ní rí funny odor ńbẹ̀, wọ́n ní kò dáa, ká fi tó àwọn doctor wa létí. Or tá a bá ní fever, bẹ́ẹ̀ pé ká kàn máa gbọ̀n, kó tútù máa mú wa, kí inú máa bí wa jù ńgbà míì, wọ́n ní ká fi tó àwọn doctor wa létí. Or kó máa rẹ̀ wá, or kínú máa ro wá, especially abẹ́ inú wa, wọ́n ní ká fi tó àwọn doctor wa létí. Then nǹkan kan tún wà tó ń pè ní yeast infection, fungal infection lélẹ̀. Ìgbà míì a máa máa rí bíi white discharge, bíi nǹkan tó ń pè ní yeast infection, bíi cottage cheese nínú òbò wa, wọ́n ní yeast infection ló ń pè, ká fi tó doctor wa létí. Ìgbà míì wọ́n lè kọ antibiotics fún wa, kọ́ ní ká lò fún bí ọ̀sẹ̀ kan. Tó bá ní ká lò fọ́sẹ̀ kan, ká lò rí pé a lò fọ́sẹ̀ kan. Tó bá jẹ́ ọjọ́ 3 ló ní ká fi lò, ká rí pé a lò fọ́jọ́ 3. Tó bá ní ká lo ẹ̀kan láàárọ̀, ọ̀kan lọ́sàn-án, ọ̀kan lálẹ́, ká rí pé a lò bẹ́ẹ̀ yẹn. Ká má pín oògùn wa pẹ̀lú anybody, pé ká rí pé a finish oògùn yẹn, a lò ó tán pátápátá, torí ẹlòmíì á sọ pé ara òun ti yá, kò ní lo oògùn yẹn mọ́. No, because nǹkan tó ń ṣèyàn ó lè padà tó wá ṣèyàn. Tá a bá dẹ̀ ń lo antibiotics yẹn, ká rí pé à ń mu omi tó, so omi yẹn ló máa flush àwọn bacteria tó wà nínú bladder wa jáde. So ká dẹ̀ fọ̀dí wa. Àwọn míì máa ń like kó shave, kì í ṣe dandan, choice olúkálùkù ni, but tá a bá shave náà, tó bá yẹ pé choice yàn ni, èèyàn lè shave. Tí èèyàn bá dẹ̀ fẹ́ shave, ó wà okay, but ìgbà míì tí irun bá pọ̀ jù nídìí èèyàn ńgbà míì, ó máa ń bẹ́ àwọn ọkùnrin ní okó tó bá ń bá wa láṣepọ̀. So ẹlòmíì máa kàn trim ẹ̀ down, bó bá ṣe wu olúkálùkù ni kó ṣe ṣe. Or tá a bá rí i pé labia wa, kíní awẹ́ méjì tó wà níbi òbò wa, tó bá wà inflamed, bẹ́ẹ̀ pé ó wú, signs of infection náà ní, ká lọ rí doctor wa. Itching náà, tí òbò bá ń yún wa jù, ẹlòmíì òbò máa yún títí títí, ó máa yún òbò yẹn títí tó yẹ pé ó máa fi lé, or kó pupa ròdòròdò, or kó yún títí ó máa fi degbò. Yíyún yẹn dẹ̀ ti pọ̀ jù, kó lọ rí doctor kó ṣe àyẹ̀wò sí abẹ́ wa, because bá bá ṣe ń tọ́jú ara wa, a ní láti focus lórí abẹ́ wa náà. Then ká máa rí pé à ń fọ ìdí wa.
A dẹ̀ ń wọ cotton pátá. Wọ́n ní kò dáa kí wọ́n máa wọ nylon pátá, ká jẹ́ ká fẹ́fẹ́ fẹ́ sí ìdí wa. Tá a bá níbì kankan tá à ń lọ, tá a wà nínú ilé, a lè wọ aṣọ tó jẹ́ tó máa jẹ́ ká fẹ́fẹ́ fẹ́ sí abẹ́ wa. Tá a bá dẹ̀ fẹ́ sùn lálẹ́, kì í ṣe dandan ká máa wọ pátá sùn, ká jẹ́ ká fẹ́fẹ́ fẹ́ sídìí wa, because tí ooru bá mú abẹ́ èèyàn gbà míì, ó máa máa rùn. Ẹlòmíì tí abẹ́ bá dẹ̀ rùn, ó máa wà conscious of it, kò ní fẹ́ kí ọkọ òun àbí lover òun bá òun ní àṣepọ̀. But tí wọ́n bá mọ̀ pé abẹ́ èèyàn rùn, what do you have to do ni pé kí èèyàn fọ̀, because ẹlòmíì máa sọ pé ọkọ èèyàn ò bá èèyàn sùn. Tí òbò èèyàn bá rùn, definitely ọkùnrin lè má fẹ́ bá èèyàn sùn. So kí èèyàn tọ́jú abẹ́. Òbò ó ní òórùn tiẹ̀, but kì í ṣe kókó máa rùn bí ẹja tó ti bàjẹ́ àbí nǹkan tó ti bàjẹ́, because òbò ó ní distinct odor tiẹ̀ tó yẹ kó rùn, tó yẹ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ọkùnrin míì like kọ́kọ́ tẹ̀ gbóòórùn òbò yàn gbà míì. But tí òbò bá rùn bí nǹkan tó ti bàjẹ́, wọn ò ní fẹ́ báyàn ní àṣepọ̀. Then another one ni pé tá bá tọ̀, tí ìtọ̀ wa bá wà dark nígbà míì, ó lè jẹ́ dehydration, ó dẹ̀ lè jẹ́ UTI náà, urinary tract infection. So kò dáa kí ìtọ̀ wa máa dàbí tea. Ó yẹ kí ìtọ̀ wa dàbí apple juice. But tí ìtọ̀ wa bá ti ń dàbí tea, bóyá wà dehydrated, bóyá a mumi tó, ká mumi tó. Then nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ihò kẹta, torí ihò kìíní ni a ti fi ń tọ̀, ihò kejì ni a fi ń ṣe period tí a dẹ̀ máa fi ń ní àṣepọ̀ pẹ̀lú àwọn olólùfẹ́ wa. Ihò kẹta ní rectum wa, ihò ìdí wa ta fi ń yàgbẹ́. So ihò ìdí èèyàn náà yàn láti máa ṣe àbójútó sí. Tá bá dẹ̀ tọ̀, a ní láti wipe from the front to the back, because òbò wa ó mọ́ ju ihò ìdí wa lọ. A ní láti wipe láti ibi tí ìgbẹ́ tí ń jáde lọ síbi ọ̀nà òbò wa, because like bẹ́ẹ̀ pé a tún introduce the bacteria, àwọn germs tó wà nínú ìgbẹ́, à ń introduce ẹ̀ sí òbò wa. So obìnrin, a ní láti wipe from the top to the back. Then constipation gbà mí, kí wọ́n má rí ìgbẹ́ yà fún bí ọjọ́ 2, ọjọ́ 3, kò dáa. Bá ṣe ń jẹun déédéé pé ká máa yàgbẹ́ déédéé. Then tá bá ti ní urge pé ká tọ̀ àbí ká yàgbẹ́, ẹ jẹ́ ká ṣe, ká má máa dá ìgbẹ́ mọ́ra. Then constipation kò dáa. Ìgbà míì tí ìgbẹ́ bá ti le jù ńgbà míì, ó máa ń bẹ́ ọ̀wọ́rọ́kùn yàn tó tún lè dá wàhálà síyàn lára. Then ká máa mu omi tó. Tá bá jẹun tán, ká gbéra gbò. Then ìgbà míì tí èèyàn bá wà constipated, èèyàn lè wọ gloves ọwọ́ ẹ̀ kó fi tẹ ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ ìdí ẹ̀, kó fi massage ẹ̀. Ìgbà míì ẹlòmíì máa ń fi Vaseline sídìí tí ìgbẹ́ yẹn bá le, á fi gloves ọwọ́, wọ́n lè fi Vaseline sí òdì wọn, ó lè jẹ́ kí ìgbẹ́ yẹn jáde. Ìgbà míì náà wọ́n ní a lè gbé àpótí kékeré síbi ẹsẹ̀ wa, ká rọra bẹ̀rẹ̀ ẹ̀yìn wa báyìí, wọ́n ló máa help láti jẹ́ kí ìgbẹ́ jáde. But a lot of things ló máa ń fa constipation. Ìgbà míì ó lè jẹ́ pé àmumi tó ń tòótọ́, or ìgbà míì àwọn oògùn tá à ń lò ńgbà míì, bí oògùn orí fífọ́, ara ríro, ó máa ń fa constipation. So tá a bá ń lo àwọn oògùn yìí, ó yẹ kí a mu omi tó. Then ìgbà míì tá a bá ń jẹ nǹkan tó dùn jù ńgbà míì, wọ́n ló máa ń fa constipation. Ìgbà míì tá a bá sanra jù náà, wọ́n ló lè fa constipation. Then tá a bá jẹun tán tí a gbéra gbò, ká jókòó sójú kan náà, tó yẹ pé ọmọ ọ̀dọ̀ ló máa ṣe everything fún wa, especially àwa tá a wà ní Nàìjíríà. Àwọn míì, because a lot of people tó wà l'abroad, wọn lè afford ọmọ ọ̀dọ̀, but Nàìjíríà, èèyàn lè afford ẹ̀, tó yẹ pé ọmọ ọ̀dọ̀ ló máa gbómi ìṣanwọ́ wá, ọmọ ọ̀dọ̀ ló máa set table fọkọ yàn, ọmọ ọ̀dọ̀ ló máa sóúnjẹ fún yàn. Ìyẹn náà ní disadvantage ẹ̀, because tí yàn bá lọ́kọ yẹn, kò pọ̀ jù fún yàn láti sóúnjẹ fọkọ yàn. Then kí wọ́n má tẹ̀ jẹ́ kéèyàn kan pọ̀ àwọn sára. Tí wọ́n bá jẹun tán, kó gbéra gbò, kó gbábọ́ lọ sí kitchen fún rẹ̀, kó fọwọ́ ẹ̀, kíyàn rìn. Wọ́n ní kò dáa kíyàn máa jókòó sójú kan náà. Tí wọ́n bá jókòó sójú kan náà, ó máa ń fa constipation sí ara yàn. So then òbò wa náà, back to òbò wa, a lè gbé mirror ká wò ó, ká rí pé kò ségbò ńbẹ̀, ká rí pé kò sí rashes níbẹ̀. Then tó bá ti ń yún wa jù náà, tó yẹ pé a máa yún yún, ó máa dẹ́jẹ̀, kò dáa, ìyẹn dẹ̀ ti pọ̀ jù. Ìgbà míì òbò lè yún yàn, kíyàn fomi fọ̀, á dẹ̀ lọ. But òbò tó dẹ̀ yún yàn, tó yẹ pé èèyàn máa yún yún yún, ó máa lé, ó máa pọ́n ròdòròdò, kò dáa, ó yẹ ká fi tó dókítà wa létí. So ìyẹn ni mo ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ara wa ó máa ń sọ̀rọ̀ fún wa ni, especially àwọn obìnrin. Ká tọ́jú abẹ́ wa tí wọ́n ń pè lóbò.
Ihò ìdí wa, ká tọ́jú ẹ̀, ká ṣe nǹkan tó bá dáa fún. Then powder ń gbà míì, wọ́n ní kò dáa kí wọ́n máa fi powder sí àwọn ẹ̀gbẹ́gbẹ́ itan yàn, because tóru bá mú yàn, tí pastor ẹ̀ tí, sorry, tí powder yẹn bá cake, ó tún lè fa infection, kó fa redness sí ibi itan yàn. Then tí yàn bá ti sanra jù, ó dáa kí yàn reduce the weight yẹn díẹ̀, torí weight kò dáa fún heart olúwẹ̀ náà. So gbogbo orúkọ bẹ́ẹ̀ ni ká bójú tó, kọ́lọ́run má mú wa, kọ́lọ́run má fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.